Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ọmọ Mi. Lákọ̀ọ́kọ́, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ọmọ Mi, ẹ tẹ subscribe button, ẹ like, ẹ comment, a ó sì send part two fíìmù Ọmọ Mi sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Zainab Bakare nínú fíìmù yìí. Bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Diva Gold nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Yomi Fash-Lanso, bẹ́ẹ̀ sì ni mo nífẹ̀ẹ́ Tóyìn Aláùsá. Mo sì nífẹ̀ẹ́ Túndé Ọlá Yusuf náà nínú fíìmù yìí. Ẹ wò ó, mo nífẹ̀ẹ́ Àǹtí Àbíbá náà nínú fíìmù yìí. Ká má fi tẹ̀gàn kún. Gbogbo àwọn òṣèré pátá tí wọ́n kópa nínú fíìmù yìí ni mo nífẹ̀ẹ́, torí gbogbo wọn pátápátá ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú fíìmù yìí. Àmọ́ tí ẹ̀yin bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Ọmọ Mi, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí nínú fíìmù yìí. A ó sì send Ọmọ Mi apá kejì sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ̀yin bá fẹ́ wo apá kejì fíìmù Ọmọ Mi, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Ọmọ Mi sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àti pé tí ẹ bá fẹ́ jẹ lára ẹ̀bùn ẹgbẹ̀rún márùn-ún márùn-ún wa tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ má gbàgbé láti tẹ subscribe button, kẹ́ like, kí ẹ sì má gbàgbé láti comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì máa fi ẹ̀bùn ránṣẹ́ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. A ó sì tún send apá kejì fíìmù Ọmọ Mi sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o.